آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. يقول المصنف رحمه الله تعالى في الحديث 789، وعن فضالة بن عبيد رضي الله عنه قال: اشتريت يوم خيبر قلادة ب12 دينارا فيها ذهب وخرز، ففصلتها فوجدت فيها أكثر من 12 دينارا، فذكرت ذلك للنبي صلى الله عليه وآله وسلم فقال: لا تباع حتى تفصل. رواه مسلم. وعن سمرة بن جندب أن النبي صلى الله عليه وآله وسلم نهى عن بيع الحيوان بالحيوان نسيئة. رواه الخمسة وصححه الترمذي وابن الجارود. وعن ابن عمر رضي الله عنهما قال: سمعت رسول الله صلى الله عليه وآله وسلم يقول: إذا تبايعتم بالعينة وأخذتم أذناب البقر ورضيتم بالزرع وتركتم الجهاد سلط الله عليكم ذلا لا ينزعه حتى ترجعوا إلى دينكم. رواه أبو داود في رواية نافع عنه، وفي إسناده مقال، ولأحمد نحوه في رواية عطاء، ورجاله ثقات، وصححه ابن القطان. حديث على وجه حديث فضالة ابن عبيد الله بقى يا نسي. Ó fún wa ní ìrò nípa ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí ní ọdún keje lẹ́yìn hijra Nabi Muhammad sallallahu alayhi wa sallam ní ìlú Khaybar, eléyìí tí ṣe ìlú kan tó súnmọ́ Medina, tó ṣe kó àwọn Yahudi àwọn ni wọ́n ń gbé bẹ̀. Ní ọdún keje lẹ́yìn hijra, Ànábì já wọn lógun, Ọlọ́run ti padà fún níṣẹ́gun lórí àwọn Yahudi. Ogun yẹn lógun tó ń jà Ànábì ti sọ pé la'u'tiyanna ar-rayata ghadan rajulan yuhibbu Allaha wa rasulahu wa yuhibbuhu Allahu wa rasuluhu yaftahu Allahu ala yadayhi. Àgbé àsíá fún arákùnrin kan lọ́la. Ìròyìn arákùnrin náà onígbó nífẹ̀ẹ́ Ọlọ́run, onífẹ̀ẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run àti Ànábì náà sì nífẹ̀ẹ́ rẹ̀. Ọjọ́ yìí ni Umar ibn al-Khattab radiyallahu anhu ó ní mi sojú kòkòrò àti rí kòrí láyé, ìnàgà láti rí kòrí láyé àti lọ́jọ́ yìí. Torí ìkíni, torí pé Ànábì ní Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ nífẹ̀ẹ́ nínà. Ẹsìn mẹ́kí gbogbo wa a lè máa sọ pé a nífẹ̀ẹ́ Ọlọ́run, a lè sọ pé a nífẹ̀ẹ́ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n ta lẹni náà nínú wa tó lè sọ pé Ọlọ́run nífẹ̀ẹ́? Tí ó bá wà lọ dájú pé wọ́n lẹni náà tí Ànábì ń tọ́ka sí lọ́jọ́ yìí, wàláhì òkú oríire ńlá ni. Tí ẹ bá fẹ́ rẹ́ nìkan tó lọ́wọ́ bá nífẹ̀ẹ́ sí, tí ń rìn lókè ìpẹ́ tí ó ti kù, ẹ̀wò lágbájá. Pẹ̀lú Ànábì ti jẹ́rìí pé Ọlọ́run nífẹ̀ẹ́, Ànábì sallallahu alaihi wa sallam náà nífẹ̀ẹ́. Ọlọ́run ọba wa fún wa ní ṣẹ́gun bọ́wọ́ rẹ̀. Ọlọ́run fún wa ní ṣẹ́gun bọ́wọ́ rẹ̀. Nígbà tó ti jọ́ kejì, oníkálukú nárùn tó lè bàjẹ́ pé àwọn ni wọ́n pè. Ṣùgbọ́n níbo ni Ali ibn Abi Talib radiyallahu anhu wà? Subhanallah. Kò sí mbẹ̀ lánàá gbà wọn sọ̀rọ̀, kò tún sí mbẹ̀ lónìí náà gbà wọn kó dà. Kí ẹ máa wọ bọ́lá ṣe máa ṣe nǹkan rẹ̀. Wọ́n lè máa wá nǹkan kọ́ máa dáná lóríṣiríṣi láti jẹ́ kí nǹkan yẹn kọ́ bọ́ sí ọ lọ́wọ́. Wọ́n wà tó ṣe pé kò sákọọ́lẹ̀ pé ó rí, kò sọ́gbọ́n tó lè dá. Torí ẹ̀ wọ́n lọ gbé àríyí wá.
Wọ́n ní kò sí nbí, kí ló dé? Wọ́n lójú nù, ẹ lọ gbé wa. Ànábì sallallahu alaihi wasallam ó sì tutọ́ sí lójú, ó ṣàdúrà sí ojú rẹ̀ sì gbádùn bí ẹni pé nǹkan kan sí, ojú rẹ̀ mọ́lẹ̀ kedere bí ìgbà tí nǹkan kan sí. Ànábì sallallahu alaihi wasallam tó wá sọ fún pé máa lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ títí tó fi sọ sítòsí ibi táwọn ọ̀tá wá wà. Tọ́ba wa dọ́dọ̀ wọn pé wọ́n sì di ẹ̀sìn Islam. Ìrẹ́ làwọn olùmọ̀ọ́fẹ́ sẹ̀rí pé ẹ̀rí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí pé á tún máa ṣe ad-da'watu ila Allahi fi sahatil qital. Á tún máa pe àwọn ọ̀tá wa sẹ́sìn Islam níbi tíjà ti wà láàrin wa tá à ń ti ń jagun lọ́wọ́. Ìrẹ́ ló ti jẹ́ pé ad-da'watu al-islamiyya madiyah fi kulli waqt wa fi kulli majal wa fi kulli makan. Nǹkan tí wọ́n máa bẹ ní gbogbo àkókò, ní gbogbo ààyè àti ní gbogbo ibi tá a bá bára wọn, á máa pè yẹn sẹ́sìn Islam. But at the same time, ogun tó lè mẹ́mi lọ ni wọ́n ń jà yìí. Bẹ́ẹ̀ la sọ pé jihad ń bẹ dídọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyà kò sí tọ́pa rẹ̀. Ogun tí ọ̀pọ̀lọpọ̀ tí ó mẹ́mi wọn lọ. Ànábì tó sọ pé tó bá dọ́dọ̀ wọn kó tó tún di pé ìjọ tún bẹ̀rẹ̀ lọ́tún pé wọ́n sì di ẹ̀sìn Islam. Ti sọ fún wọn kí ni tí Ọlọ́run ṣe lọ́rùn àyàn lé wọn lórí nínú Islam. Wá fi yí àwọn náà kí lè tọ́ wọn nínú Islam. Torí bí Islam ṣe rí nu, Islam ò ní sọ pé máa ẹ máa ṣiṣẹ́, ẹ máa ṣiṣẹ́ láì jẹ́ pọ́ sọ fún yín pé kí lè rè tẹ́ jẹ́, kí lè rè tẹ́ jẹ́. Ogun Khaybar. Lọ́jọ́ Khaybar yìí, Fudala ibn Ubayd radiyallahu anhu wọ́n ní ishtaraytu yawma Khaybar qiladatan. Mo ra iyùn ọrùn kan lọ́jọ́ ogun Khaybar. Bithnay ashara dinara, mo rà ní dinar 12. Mo ra iyùn ọrùn ní dinar mélòó? 12. Fiha dhahabun wa kharaz. Iyùn ọrùn yẹn wúrà àti lẹ̀kẹ̀ níbẹ̀ lára rẹ̀. Wúrà àti lẹ̀kẹ̀ wọ́n fi ṣe. Gold àti lẹ̀kẹ̀ ni wọ́n fi ṣe. Wọ́n bá fi góòlù kan tí wọ́n fi bọ̀, wọ́n tún fi lẹ̀kẹ̀ kan wọ́n fi tẹ̀lé. Ìbáyìí náà ríru rẹ̀ ní. Tọ́ fiha dhahabun wa kharaz, àti gold àti lẹ̀kẹ̀ ní bẹ́ẹ̀. Fafasaltuha, mo bá túká, mo já mo túká. Fawajadtu fiha akthara min 12 dinara. Ńgbà tí wọ́n túká, gold tó wà ń bẹ̀ lásán ó ju dinar 12 tí mo fi rà lọ. Tàbí dinar náà owó gold sílẹ̀ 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 gold ni wọ́n ń pè ní dinar. Sílẹ̀ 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 silver ni wọ́n ń pè ní dirham. Yẹn láyé Ànábì sallallahu alaihi wasallam. Ìgbà tí ń túká, ẹni tí mo mọ̀ bá nínú rẹ̀ ju iye tí mo rà lọ, ó ju iye tí mo rà lọ. Ṣebí lọ́dọ̀ sí yẹn yóò sọ pé kò sí tó burú mẹ́ nítorí pé èrè lọ́yẹ kọ́ mọ́ ọlọ́jọ́ ọ̀jẹ̀. Gbàtó ń rà ní dinar 12, ọ̀yẹ́ kọ́ bá pé tó wà ń bẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni. Ṣé ó ju tiẹ̀ náà fún ọmọ pé gold ló ń rà, gold náà ló sì fi ra gold. Ẹni tó sì yẹ lérò ọmọ èèyàn oníkọ́ pé ìta ara pọ̀ ju ìta àtàn lọ. Òun wá sọ fún wa Muhammad sallallahu alaihi wa sallam torí báwọn sàhábà Ọlọ́run dá wọn dá, kìí ṣe olójú kòkòrò burúkú tí máa fẹ́ jẹ gbogbo ẹ̀ kódà kọjá kọjá haram àwọn èsì rẹ̀. Ok, transaction yìí ti ṣẹlẹ̀, mi ò sì mà pé tí mo ṣe yìí dà bí ọ̀dà, nítorí dinar tí mo san, ní tí mo bá nu tí mo rà ó ti ju iye tí mo san lọ. Eléyìí á fi hàn wá pé lódodo gbogbo sábà ti fẹ́ ṣe, ó yẹ ká máa mọ òfin Ọlọ́run nípa rẹ̀ ká tó ṣe. Ṣùgbọ́n kò burú ká ti ṣe nǹkan míì wọ́n á jẹ́ pé lẹ́yìn ìgbà tá a ṣe tán la tó wá mọ̀ dájọ́ Ọlọ́run nípa rẹ̀. Tẹ́ bá fẹ́ apply eléyìí lórí gbogbo àwọn àdéhùn tí ń kà bọ̀, ẹ̀rí kọ́ ọ̀pọ̀ kọjá sísọ. Ní tó dáa Òun náà ní báàbò al-ilmu qabla al-qawli wal-'amal. Fa'lam annahu la ilaha illa Allah wastaghfir li dhanbik ntọ́ yẹ. Walakin àwọn èèyàn ti ṣe nǹkan gbà mí kan tó béèrè kí ni ìdájọ́ Ọlọ́run pa. Èyí tó burú ni kó ọmọ béèrè, kó ní mo ṣe mo ṣe ná, gbọ́dá bí ọ̀dà mo ti ṣe léyìí náà, eléyìí ló burú. Torí ẹ̀ nínú tírà al-Akhdari, tírà kékeré yẹn, wọ́n sọ fún pé wala yaf'alu fi'lan hatta ya'lama hukma Allahi fihi. Èèyàn gbọ́dọ̀ ṣe nǹkan kan káàtó kó tó mà dájọ́ Ọlọ́run nípa. Na'am, hadha al-asl, hadha al-asl, eléyìí nǹkan ló yẹ. Walakin kò sí ní tó burú kó o ti ṣe kó o tó wá bí èsì ò dáa oní kó o ti kọ́ ọ mọ́ wádìí kó o gbé mo ti ṣe léyìí náà. Ẹ̀mí sọ ábá nìyí. Nǹkan bí anábì léèrè pé wọ́n fẹ́ ra iyùn ọrùn kan tó ṣe pé gold àti lẹ̀kẹ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, tí kì í rà àbí kì í má rà? Kò béèrè bẹ́ẹ̀. Òun kàn rí pé kí àǹfààní ìkọ́mọ̀sí kìnnì kọ́mọ́ fòrò kọ́dà bí ọ̀dà ń lọ béèrè. Wọ́n á sọ fún Ànábì sallallahu alaihi wasallam, qala la tuba'u hatta tufsal. Wọn ò gbọ́dọ̀ tárù rẹ̀ tó adùkẹ́ tó túká. Ó dìgbà tẹ́ ẹ bá túká kó tó di pẹ́ ra rù rẹ̀. Eléyìí túmọ̀ sí wípé gbogbo gold ń bẹ lára nǹkan kan, gold náà mọ́ fẹ́ fi rà á. Wọ́n pa gold yẹn papọ̀ mọ́ nǹkan míì, nǹkan míì yẹn kò mú gold kúrò nípò mi máa jẹ́ gold. Ìgbà tó ti jẹ́ pé gold lèmi fẹ́ fi rà, ojú wo làwọn fi wò? Wọ́n fi gold ra gold. Ǹjẹ́ gold tán fi ra gold yẹn wọ́n dọ́gba àbí wọ́n dọ́gba? Ṣé wọ́n sì fúnra wọn láyè kan náà àbí ẹnìkan tó dàgbà títẹ̀ dá owó? Ok, ọdọ́gba. Gold tí mẹ́ńbì dọ́gba pẹ̀lú gold tí wọ́n ó sì fún ọ, wọn náà fún tiẹ̀, kò sí mùṣkílà. Walakin aburú kan tó wà lára ilé, nítorí pé iyùn ọrùn yẹn kìí ṣe gold lásán jẹ, wọ́n tó fi lẹ̀kẹ̀ sí. Tí gold yẹn bá ṣe déédéé gold tí wọ́n sọ plus lẹ̀kẹ̀, ó tó ti di rìbá, ó tó ti di rìbá. Kódà tí gold yẹn bá ṣe déédéé ara wọn plus okùn tí wọ́n fi so eléyìí pọ̀, ó tún ti di rìbá. Bó wá ní lẹ̀kẹ̀ tí ń bẹ́ẹ̀ mẹ́ tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé ẹ ẹ̀ tí ì ríra o, yá Fudala, ẹ ẹ̀ tí ì ríra, torí pé kí ni a gbọ́dọ̀ dárú rẹ̀ dájú ká tó túká. A kó góòlù sọ́tọ̀, ayọ̀ lẹ̀kẹ̀ sọ́tọ̀. Góòlù láwa fi ra góòlù. Tí góòlù dábẹ́ fi ra góòlù tó má jọ dọ́gba, tó ní kálukú sì fẹ́ nìkejì rẹ̀ ní dọ́rà lọ́dọ̀ rẹ̀, xẹ̀yì lẹ̀kẹ̀ yẹn tó nídìí ẹ̀ ẹ wàá tẹ̀tẹ̀ sówó tiẹ̀ lọ́tọ̀. Ọba àfi góòlù ra lẹ̀kẹ̀, ọba àfi sílvà kó fi ra lẹ̀kẹ̀, àbí èyí wa? Eléyìí ò nídìí yẹ́dẹ̀ bí yẹ́d, eléyìí ò sì nídìí mítílá bí mítíl. Ẹ kò nídìí pé fún mi wọn náà gbà, kò sì nídìí pọ́kàn gbọ́dọ̀ ju kán lọ. Lẹ̀kẹ̀ rẹ̀ yìí mo fẹ́ rà, èèlò lọ́ọ̀dà fún mi, mọ́ra dínárì kan, wọ́n gbowó lẹ́yìn oṣù 3. Eléyìí ẹsẹ̀ rìbá. Lè má dá, nítorí lẹ̀kẹ̀ kìí ṣe gold, gold náà sì ṣe lẹ̀kẹ̀. Torí Ànábì ní la tuba'u hatta tufsal, wọn ò gbọ́dọ̀ tá o ṣáájú kótó di kí wọ́n túká. Táwọn lè ta iyùn ọrùn tó jẹ́ gold pẹ̀lú òkúta gold, á lè ta, kò sí wàhálà mẹ́. Táwọn aṣọ iyùn ọrùn yẹn náà wọ́n ti ṣe ń chain, kò ṣeé tú. Lópin ìgbà tí ìbá ti ṣe kókùn kan ni wọ́n ti àwọn gold yẹn bọ̀, kótó wá di kí wọ́n ta ń kókó. Gold náà ni wọ́n sọ mọ́ gold, wọ́n sọ mọ́ gold, wọ́n sọ mọ́ gold, bẹ́ẹ̀ sì ta náà kò sí wàhálà. Ẹ kàn wọ́n méjèèjì ọ̀dọ̀gba, tó bá ti dọ́gba ńkọ́ ọ̀tọ̀ kékeré ta. Tó lè fi hàn pé ṣẹ̀ríya Ó dínà gbogbo kájẹ rìbá. Kò sì sí rìbá tó kéré, kò sílè tó kéré, kò sílè tó pọ̀, kò sílè tó kéré, kò sílè tó pọ̀. Èèyàn gbọ́dọ̀ dínà sí gbogbo èlé ilé ìjọba. Ó sì túmọ̀ sí pé Ànábì sallallahu alaihi wasallam aláàánú gidigidi ni, èèyàn pẹ̀lẹ́ ni fún àwọn sàhábà. Gọ́ ndé ti ṣẹlẹ̀ nísìnyí báyìí kìí sùn lọ ẹ̀kọ́ sọ kótó di pọ̀ ọ̀rá lọ ẹ̀kọ́ wá wá bí. Wọ́n tó ti kó ti ṣe ó ti ṣe ná. Ànábì sallallahu alaihi wasallam pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn ti gbà sọ. Ẹ má rà o, ẹ má rà o ṣáàjú kún tó túká. Ẹ má tà o ṣáàjú kẹ́ ẹ tó túká. Èsì kí á wọ́n bẹ láàrin àyèmọ̀kẹ́sì ń yọ yín lẹ́nu báyìí. Sọ́mọ kókó tó ra lọ́wọ́ awádìí tọ́ kò sí tàbí ṣùgbọ́n yọ sà yọ sà. Túrẹ̀ ló ti jẹ́ pé ẹni tó bá ti kà sí ẹ bá wí, àmọ́ lọ́nà tí ó fi tún àṣìṣe ẹ̀ ṣe. Ẹ ní bá wí lọ́nà tí ó fi jẹ́ pé tí ìgbà bá ṣe dá padà ìní ò ní jẹ́ni tá a lè bá wí má. Ìyàtọ̀ wà láàrin méjèèjì. Ẹ bá wí lọ́nà tí ó fi tún àṣìṣe ṣe. Ẹ ní bá wí lọ́nà tó ti pé ọmọ òwe tí àsìkò sì ti dá padà sẹ́yìn kárì wáìn rẹ̀ kí n má bàa ṣàṣìṣe yìí. So ẹni tẹ́ ẹ bá fẹ́ tún ṣe, ẹ bá wí lórí àṣìṣe tó ṣe lọ́nà tí yóò fi tún tó ti ṣẹlẹ̀ sí. Èsì kẹ́ bá wí lọ́nà tí ó fi mọ pé tá a lè dágbà padà sẹ́yìn kí n kúkú má ti àtúnṣe. Ẹ kò sẹ́ni kankan tó lè ríro ẹ̀ sí pé kí wọ́n á dágbà padà sẹ́yìn kí n má bàa ṣàṣìṣe. Èyí tó ti ṣẹlẹ̀ ti ṣe kí ni ó ti ṣẹlẹ̀ náà. Tòǹtọ́ yẹ ni pé ní ìsinyìí báyìí báwo láti ṣàtúnṣe. Kìí ṣe pé you rubbish, you foolish, you nonsense. Bóyá dá ìgbà padà sẹ́yìn kó tìrí kó ṣàṣìṣe wọn. Kẹ́yìfà dáì kò lè ṣe é. Tòrọ̀ bẹ́ẹ̀ náà sẹ́nìkan bá ń bi wá léèrè nípa àṣìṣe tó ti ṣe, eléyìí tó ṣe pọ̀ yẹ kó béèrè kó tó ṣe, ṣùgbọ́n tí ò béèrè kó tó ṣe, kí làwọn ṣe? Á ti sùúrù, á tún ṣe, á tún ṣe pé báyìí báyìí lọ ẹ̀kọ́ ṣe ẹ̀ tètè lọ tún ṣe. Ètò pé ablọ̀dù nọ́ńsẹ̀nsì rẹ̀ títí tí ó fi wá máa wò pé a tó bá ti pé gbà ṣe yí padà ni inú mi ọba ti dùn pọ̀ jù. Ìgbà wo ni àwọn àti yí padà? Ìgbà wo gan ni ó ṣe yí padà? Àti mọ̀ pé gbọ̀ ṣe yí padà náà. Nígbà tí kò ṣe yí padà, àbí ká ṣe sùúrù ká fọ ọwọ́ náà. Ẹ tún ṣe lọ́nà tí ó fi tún àṣìṣe rẹ̀ ṣe. Ẹ má tún ṣe lọ́nà tí ó fi máa pé ìgbà ti pé ìgbà tí fà padà sẹ́yìn kí n kúkú má ṣe àṣìṣe ilé ìjọba. Àṣìṣe mọ̀kọ́lọ̀ ń tó ròyìn pé Ànábì sallallahu alaihi wa sallam laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma 'anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim. Aláàánú lọ́jọ́ táwọn olùgbàgbọ́ òdodo, oníkẹ́ lọ́jọ́ lórí àwọn olùgbàgbọ́ òdodo sallallahu alaihi wa sallam. Al-Imam Muslim ló gbé jáde. Hadithi Samura ibn Jundub radiyallahu anhu òun náà tún wà nípa nǹkan kan tó tún ní ti pẹ̀lú tọ́jú àríbá ìlànà. أن النبي صلى الله عليه وسلم نهى عن بيع الحيوان بالحيوان نسيئة، رواه الخمسة، صححه الترمذي وابن الجارود. Wọn lọ Nàbí sallallahu alaihi wasallam kọ̀ fún wa láti fi ẹranko fi gba pààrọ̀ ẹranko lọ́nà tó jẹ́ pé yọjà wìn. Ẹ gbọ́dọ̀ fi ẹranko pààrọ̀ ẹranko láwìn. Àwọn márààrún wọn gbé jáde: Ahmadu, Abu Dawud, An-Nasa'i, Ibn Majah, At-Tirmidhi. Àwọn náà gbé jáde. At-Tirmidhi ní hadithun sahih, bẹ́ẹ̀ náà ní Ibn al-Jarud òun sínú khamsa, ṣùgbọ́n náà gbé jáde, òun náà pè ní sahih. Ajẹ́ pé a gbọ́dọ̀ fi ẹranko fi pààrọ̀ ẹranko láwìn. Fífi ẹranko fi pààrọ̀ ẹranko kò sí tó burú mẹ́. Káfágbò káfi pààrọ̀ àgbò, káfágbò káfi pààrọ̀ ewúrẹ́, Àbórúkọ abógunfe, òfin tó burú mẹ́. Káfí màálù fi pààrọ̀ màálù, káfí ràkúnmí fi pààrọ̀ ràkúnmí, òfin tó burú mẹ́. Ṣùgbọ́n nǹkan tá a ṣàkíyèsí ni pé ọkàn ọ̀gbọ́dọ̀ jẹ́ lọ kábọ̀. Yọ jẹ́ pé gbá tèmi wọn náà mú tiẹ̀ wá. Tó bá ti di wípé ó di ìrọ̀lẹ́ kó torí tiẹ̀ gbà, ó dẹ́yìn wákàtí kan, ó dẹ́yìn ìṣẹ́jú kan, ó ti di kíni nǹkan Ànábì sallallahu alaihi wasallam ń kọ̀. Ìyẹn ni pé ẹranko tí ẹnìkíní yọ wà ń bẹ̀, ẹranko tí ẹnìkejì náà kọ́ yọ wà ń bẹ̀. Ọ̀rẹ́ wa tí a ń pààrọ̀ àwọn ẹran ìṣura wọn, kò burú, ọtẹ mi lọ́rùn pàmò tiẹ̀ wọn náà gbà tiẹ̀, kò sí tó burú mọ́. Kí ló dé tí wọ́n máa fẹ́ràn kó pààrọ̀ ẹ̀? Àwọn èèyàn ló máa ń fà ní táwọn èèyàn táwọn rí, àwọn èèyàn ló máa ń fà ní táwọn rí. Torí pé nísìnyí àgbò ni wọ́n ní, àgùntàn ló ní, àgùntàn ló wù ọ́, àgbò ló sì wù ọ́, àgùntàn ló sì ní wọ́ lọ lágbo, àgùntàn ń wù ọ́, àgbò ń wù ọ́, ó sì lè jí tiẹ̀ gbé kí nǹkan ọmọ tẹ̀lé, ó sì lè fi tiẹ̀ lẹ̀ kọ́ ọ lọ kó o mú tiẹ̀ kí nǹkan ọmọ tẹ̀lé, kódà kó ṣe pé tiẹ̀ ń wù yọ ọmọ kígbe ó lè ní. Ẹ rọkùnrin ti jí mi lágbo, ó tilẹ̀ jẹ́ kó bá àgùntàn rẹ̀ lẹ̀, ẹ bá ń wá bíkíbi tó ń ti bá àgùntàn rẹ̀ wù ọ́, síbẹ̀ náà wọ́n á máa pààrọ̀ nǹkan, ọkàn màmá fi tiẹ̀ lẹ̀, ó mú tiẹ̀ ó tú lẹ̀. À torí ẹ̀ ló ṣe jẹ́ pé ètò wù ọ́ nù, ètò wù ọ́ nù, ẹ wàá tó sàsọyé pọ̀, ẹ wàá pààrọ̀. Ẹ̀yin ò ní sọ pé owó àgbo máa ju tàgùtàn lọ, owó àgùntàn máa ju tàgbò lọ, kò sí sọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀, owó lágùntàn, owó lágùntàn, ó sì tẹ́ wa lọ́rùn láti pààrọ̀ wọn síra wọn, máa fi mùṣkílà. Akọ màálù, abo màálù, ó wù wá láti pààrọ̀, kọ́dà akọ méjèèjì. Eléyìí ni káàdì bí màálù rẹ ti jẹ́ kọlọ yẹ́lò yìí báyìí tí mú yàn lójú, ó ti wù mí jù. Ó náà sọ pé tiẹ̀ kò pupa kò brown, ó ti wù mí jù. Ok, if that is the case, jẹ́ àpàrọ̀ wọn síra wọn, gbogbo máa gbà ẹ ti rọ apá màálù, ẹ exchange ẹ láì kálukọ́ gbà tẹ̀lé kejì, máa fi mùṣkílà. Ẹ lè fi ẹranko fi pààrọ̀ ẹranko, láàkín condition rẹ̀ ní kọjá kékeré ni gbà ìwọ náà gbà, tí o bá ti jẹ́ gbà ìwọ náà gbà kọ̀tọ́. Èyí dáná bí sallallahu alaihi wasallam kọ́ ni ẹ gbọ́dọ̀ fẹ́ràn fi pààrọ̀ ẹran láwìn. Padà Ànábì sallallahu alaihi wasallam ọmọ ti yára fún mi rí, ọ yára fún mi nìyí, ó sì fi dára fún mímì padà nígbà tí wọ́n kóra fún mi zakawa. Ọ̀ya fún dídí ara rẹ̀, ọ̀ya fún lílo àwọn mùsùlùmí ni tí wọ́n fi ṣe jihad. Dájú mọ́ pé wà fi sabilillah nínú tó máa ń lo zakati fún un láti fi jagun. Tó ọ yára fún mi tí ó dàgbà lọ títí, wọ́n pè ní Bakra. Ìgbà tí yọ̀wọ̀ àdàpadà ọ̀dà ruba'iyya, ọ̀dà padà rà fún mi tó dàgbà jùlọ, tó tóbi jùlọ. Bá lásìkò tí wọ́n ti kó zakati tó. Òun náà ló sì ní a gbọ́dọ̀ fẹ́ranko pààrọ̀ ẹranko láwìn. Òun sì ti yá ẹranko fẹ́ranko láwìn tó rọ́ ya, ó ti túmọ̀ sí pé àwọn ènìyàn. Ó sì ní a gbọ́dọ̀ fi ẹranko fi pààrọ̀ ẹranko, a gbọ́dọ̀ ta ẹranko fi gba ẹranko láwìn. Òun sì yá ẹranko fi dá ẹranko padà láwìn. Tí ọ̀dà kura fẹ́ràn kó ní ẹ̀ gbọ́dọ̀ fẹ́ ẹranko fi ta ẹranko láwìn. Òun wá yá ẹranko, ó fi dá ẹranko padà. Fẹ́ràn báwọn yìí tọ̀ ká sọ pé títà ló là gbọ́dọ̀ tà, àmọ́ kò sọ pé ká má yà láwìn. Ká sọ pé àti títà àti àǹkankan náà ní lágbọ́n bíi.
Ẹni tí ò bá ti tọ́ka tà láwìn kò tọ́ka yá. Torí gbogbo yíyá náà ẹ̀yìn ìgbà kan ló tó san padà. Ajẹ́ pé kí ló àṣẹlẹ̀ ń bẹ̀? Wọ́n ní bẹ́ẹ̀ ni àdìsí yìí takora wọn, ṣùgbọ́n ọ̀nà tí àwọn àgbà ní ìsinmi bóò láti lò wọn, tí wọ́n takora wọn lọ́nà tí méjèèjì ò ṣe é so pọ̀, àbí wọn takora wọn lọ́nà tí méjèèjì tí ó fi ṣe so pọ̀. Àwọn kan sọ pé wọ́n ti takora wọn lọ́nà tí méjèèjì ò ní ṣe so pọ̀. Tó bá wá débẹ̀ pé méjèèjì ò ní ṣe so pọ̀, ajẹ́pọ̀kọ̀ gbé kan ṣubú. Bẹ́ẹ̀ làdìsí wà. Àdìsí kan sọ pé dìde dúró, ọ̀kan sọ pé jókòó lápèjúwe. Tá a lè tó pọ̀? Dìde jókòó. Ṣé ó ṣeéṣe ìwọ àsìkò tó dìde náà ló jókòó? Só ṣeéṣe? Kò ṣeéṣe. Kọ́dà kó ṣe rọ́bọ̀tù, kí ẹ jẹ fún rọ́bọ̀tù pé táǹsì táǹsì, sẹ́wọ̀n pé ọ̀kan ní ọ̀sẹ̀ kátó wá pé wọ́n tó lọ́pọlọ. Àsìkò tó ń sọ pé stand sit stand sit, ẹ̀mú kànjàre ẹ fẹ́ pa mí. Eléyìí túmọ̀ sí pé bí àdìsí ọba ti ṣe sòfò, a máa ń ṣe àwọn nǹkan kan. Àkọ́kọ́ ni kó àkọ́kọ́ gbìyànjú kó ṣe sopọ̀, especially eléyìí fẹsẹ̀ rìn, eléyìí náà fẹsẹ̀ rìn. Èwo alẹ́ mú èwo lẹ́sìn lẹ̀ kọ́rọ̀ ànábì gbogbo ẹ̀. Ó túmọ̀ sí pé àgbọ́yé yín ò tí ì dínà tó. Gbàdíjà yẹn wá sọ pé á lè fi méjèèjì sẹ́ tí méjèèjì ọ̀yà ṣubú dànù, kò lè ṣubú dànù. Àkọ́kọ́ ni pé kò lè ṣubú dànù, muttafaqun alayhi. Ẹlẹ́kejì onígbé tí méjèèjì ọba ṣe ṣiṣẹ́, àjẹpọ̀ kan á fún lọ́lá lórí ọ̀. Àwọn kan sọ yìí pé hadithi eléyìí òun ló síwájú, hadithi pàànà ti yára fún mi tí ó dàgbà lọ títí ó fi tọ́ dàgbà jù lọ sán padà, òun lọ́gbẹ̀yìn. Ajẹ́ ike eléyìí mansukh, ti yára fún mi nasikh. Ajẹ́ pé ní ìsìn o tí gbèdé àlùfíàmù èdè o kò burú ká ta ẹranko ká fi owó rẹ̀ kọjá pé ẹranko la fi gbà padà lọ́nà tó kàn nù wọn, lọ́nà tí ọjà wọn, nítorí pé ìtọ́kàn yìí onígbà Nàbí sallallahu alaihi wasallam yá ẹranko fún ẹranko. Àwọn olùmọ̀tò pọ̀ jù wọn ni rárá, pàápàá jùlọ ìmáàmù Shafi'i rahimahullah wọn ni rárá, ọ̀rọ̀ tẹ̀ fún un. Nítorí pé a lè sọ kọ́kàn pàkan rẹ láì lẹ́rìí. Èwo lọ́kọ́ wáyé sẹ́yìn ẹni dé sáde lọ́kọ́kọ́ wáyé ní lọ́gbẹ̀yìn, because tọ́ba fẹ́ sọ kọ́kàn pàkan rẹ, a gbọ́dọ̀ mi tó síwájú ká mi tó gbẹ̀yìn, àwọn òsì má. So therefore a lè fi méjèèjì ṣiṣẹ́. Lọ́nà wo? Wọ́n ní ẹmọ́ta ẹranko pẹ̀lú ẹranko lọ́nà tí ó jáwìn. Ìyẹn ni pé lọ́nà tí èyí tẹ́ ẹ ta àti èyí tẹ́ ẹ gbà tí méjèèjì ọjà wọn. Àmọ́ tó bá ṣe pé ẹnìkan nu yín ti fẹ́ ẹranko tiẹ̀ kalẹ̀, èkejì ni wọ́n dágbà sí, máa fi mùṣkílà. Mo rò pé yé wa sẹ́wọ̀n pé lànà lè ṣe ń bẹ̀ ọ̀ya ẹranko ó sì fi dá ẹranko padà. So àti rí kan èkejì ní wọ́n dágbà sí, kò sí mùṣkílà ń bẹ̀. Bẹ́ẹ̀ náà níbí ọ gbọ́dọ̀ ta ewúrẹ́ lórí kó fi gba orúkọ, àyàfi kọjá pé ewúrẹ́ ń bẹ ńlẹ̀, wọ́n ti gbé ewúrẹ́ lọ, kí láàrin sí nìyí orúkọ tábà ṣe bẹ́ẹ̀ kò sí mùṣkílà. Àmọ́ màá fi ewúrẹ́ màá ta fún ọ, wọn náà sọ pé màá fi orúkọ mi màá fi rà á. Mo rò pé yé ewúrẹ́ yìí wọ́n bá dijọ́ mẹ́rin ẹ gbà, orúkọ yìí tó bá dijọ́ márùn ẹ gbà. Sẹ́wọ̀n káàrí ewúrẹ́ àárọ̀ orúkọ eléyìí ọ̀tọ̀ nínú òfin ṣẹ̀ríà, nítorí wọ́n fi gbèsè yíra gbèsè nìyẹn. Ànábì sallallahu alaihi wasallam ń sì kọ̀ fún wa òfin ṣẹ̀ríà, ó sì sọ pé la yajuzu bay'ul kali'i bil kali'.
Àdìsí ni wọ́n gbà wá ṣùgbọ́n kò fẹsẹ̀ ní àwọn aṣọ di principle. Torí pé tùmọ̀ rẹ̀ ṣe déédéé. Kọ̀tọ́ ká fi gbèsè ká fi ra gbèsè. Kọ̀tọ́ ká fi gbèsè ká fi ra gbèsè. Nísìnyí wọ́n sọ pé mo ra ráìsì àpò 10 lọ́dọ̀ rẹ̀. Ráìsì ńkọ́ ìjọ mẹ́rin ní ojú. Owó àpò 10 yẹn ńkọ́ 150,000, ìjọ márùn ní sọ̀fọ̀. Tọ́tọ́ kọ̀tọ́, torí pé ẹ fi gbèsè ta gbèsè nù, ẹ fi gbèsè ra gbèsè ní ẹ̀ṣẹ̀rí ọ̀gá. Ọ̀kan gbọ́dọ̀ wà láàrin méjèèjì. Dájọ́ pé ọ̀rọ̀ ìmáàmù Ṣáfi'í ń bì lọ́dọ̀ gbàjú wípé a gbọ́dọ̀ ta ẹranko pẹ̀lú ẹranko lọ́nà tí kìíní kejì ló fi jẹ́ àwọn. Èyí tí ò burú òun náà ní kọ́kan nínú méjèèjì kọ́ wà ń bẹ̀ káwọn wá retí èkejì. Tó bá yẹ pé kálukú mú ẹranko rẹ̀ wá aṣọ pé kò sí wàhálà ọ̀wọ́ náà àdéhùn. Ẹranko tó fẹ́ tà ó wà lẹ̀, ẹranko tó fẹ́ gbà ó wà lẹ̀, kò sí wàhálà ń bẹ̀. Wọ́n gba tiẹ̀, ọ́ náà gba tiẹ̀, kò sí wàhálà. Ọjọ́ pé àdéhùn yìí Ànábì sallallahu alaihi wasallam ọkọ̀ fún wa láti ṣe báyẹn, nítorí pé ṣíṣe báyẹn wọ Abubakar ẹ máa kíyèsí àwọn ọmọ ọlọ́nkọ ṣọ́ọ̀kì sàrò kiri báyìí. Ṣé skul ní ní mọ́tíláṣí irú rẹ̀ gbọ́dọ̀ tún wáyé, wọn gbọ́dọ̀ sọ fún mi kọ́ mọ̀. Tọ́ tẹ́lẹ̀ ìbáyé wa náà rí pé kí lànà lè fẹ́ pọ̀ fún wa mi, wọ́n fẹ́ dínà wàhálà. Gbàtẹ́mi bá mú ẹranko tèmi wá tí wọ́n mú tiẹ̀ wá, kò sí wàhálà, torí pé wọ́n ti rí ntọ́ ọgbà ntí wọ́n fẹ́ fún mi, kí ló ṣe ní tíjà òfin ní ṣẹlẹ̀? Kí ni wọ́n ṣe tíjà òfin ní ṣẹlẹ̀? Wàá ròyìn rẹ̀ fún mi bí ẹni pé mò ń rí. Wọ́n ní oníjẹ́jọ́ ṣẹlẹ̀ o. Ẹ máa kíyèsí gbogbo ọjà tẹ bá rà tí wọn ò fún yín lọ́wọ́ yín, kí ni wọ́n ṣe? Wọ́n ròyìn rẹ̀ fún yín bí ẹni pé ń rí, lọ́nà tó ṣe pé ìròyìn yẹn yóò wà nù ọpọlọ yín. Tí wọ́n bá fi lè gbé nǹkan wá, tó bá fi lè yapa sí nǹkan ròyìn fún yín, kí náà ṣẹlẹ̀? Ẹ̀mí gbà kò sí nǹkan lè sọ fún un. Eléyìí wọ́n ń pè ní kíni? Khiyarul ayn. Àyè wà fún ọ láti tẹ̀ka pé èmi ò ní gba kíní yìí nítorí àlékún tó wà ń bẹ̀. Ìwọ náà lọ sọ pé ike rẹ̀ àbí òye wa ó tó bá fún kan. By the time tí wọ́n gbé dé, ike rẹ̀ kò tún kíni lọ, kò ju àgé kan lọ. Òkè báàfù àti àgé lọ́dọ̀ sí tí wọ́n dọ́gba. Tó ala kulli hal kìí ṣe màálù tó ròyìn fẹ́mi ni o. Ẹ ti ṣe kíni, ẹ ti pààrọ̀. Mọ̀rùkọ́ ẹ̀rí pé ìjà tó lè ṣẹlẹ̀ nígbà tó kanu méjèèjì bá absent kò tó ìjà tó lè ṣẹlẹ̀ nígbà tí méjèèjì bá jẹ́ kíni absent. Ẹ tí wọn náà sọ orí bí ó bó ṣe pé bóun tèmi ó ti wá rí bí wọn ṣe pé sẹ́wọ̀n tó wàá lọ ṣẹlẹ̀. Tó amánìsì wọ́n ti gba tiẹ̀, ó ti tẹ Ọlọ́run. Èyí tí wọn náà mú wa bó ṣe ròyìn rẹ ni o, kò gbọ́dọ̀ dé ká má bà bẹ́ẹ̀ o. Tá a bá bà bẹ́ẹ̀, kí náà ṣẹlẹ̀? Wàhálà ni o. Ok, tí wàhálà bá ṣẹlẹ̀, kí lẹ́sìn mẹ́? Tọ́ pé wọ́n ti gbé màálù tiẹ̀ fún, ó ti gbé lọ. Màálù tiẹ̀ ọ̀jọ́ tó wí, kí náà wà sí? Kí lẹ́sìn? Wọ́n ti pa, wọ́n ti pín. Màálù tí ò ń gbà lọ, wọ́n ti pa, wọ́n ti pín. Yọ lọ wárú rẹ̀ wá. Òfin ṣẹ̀ríà, òfin tó de sísanwó níta bá bàjẹ́, ọsọ yìí pé irú ń tọ́ bàjẹ́ lọ́lọ́ wá wa. Àwa wá gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, àríru rẹ̀ mọ́. Gbaná láti sọ pé kọ́ san yé rẹ̀. Ẹ̀ yọ lọ wárú màálù tiẹ̀ gángan wá. Èsì dandan kọjọ́ kọlọ̀ ẹ̀ irú màálù rẹ̀ yọ lọ wá wa. Torí báwọn ẹni tí ń sin màálù, àwọn mọ gbogbo eléyìí dáadáa. Àwọn tí ń sin ewúrẹ́ náà mọ gbogbo eléyìí dáadáa. Tó máa ti rí ewúrẹ́ nìsín, àwọn tí ń ta ń ta àtọ́rẹ́ tí ń ta náà, ó lè má lẹ experience lọ títí owó ló mà. But àwọn tí ń sìn, àwọn ní experience. Tó ń bá ń ta tó ń tó ń sìn, ó lè ní experience yẹn náà.
So àwọn tó máa ti rí ewúrẹ́ báwọn ní ewúrẹ́ yìí, ewúrẹ́ oṣù 8. Bẹ́ẹ̀ máa ń sìn jiyàn, tó bá ti lè ya inú rẹ̀ báyìí, yóò wọ eyín rẹ̀ sẹ́yìn bisikíìtì ni àbẹ́yìn mílíkì àbẹ́yìn ẹ́ so yóò ti fi dájọ́ pé yẹs, eléyìí ti pọ́dún, kò tí ì kádùn. Àwa ti wá àmọ́ kájúkájẹ ẹran lọ sá. So àwọn ò ní pírọ́blẹ́mù eléyìí. Àwọn ẹni tó lọ fún nírú wàhálà ilé ọlọ́run bá wọn yẹn tu rẹ̀. Mo rò pé yé ẹ. So àwọn náà iṣẹ́ eré ni wọ́n ṣe o. Ẹ̀wọ̀n káwọn náà ti náà kẹ́ ẹ má jẹun láì rẹ́ràn eléyìí náà dà. So ẹ̀yin wá sọ pé màálù tèmi fún ẹ o, tẹ̀bí yẹ bíbẹ́ ma tẹ̀bí yẹ, aláwọ̀ ẹlẹ́yìn, aláwọ̀ ẹlẹ́yìn ń sì ń gbá tẹ̀lé ìyá rẹ̀ títì. Bẹ́ẹ̀ làwọn màálù rí. Wọ́n ní tó máa bí màálù tí ìyá rẹ̀ ọba ti bí màálù, yóò máa tẹ̀lé ìyá rẹ̀ káàkiri. Aláwọ̀ ẹlẹ́yìn yẹn. Ok, irú màálù aláwọ̀ ẹlẹ́yìn lèmi gbé fún ẹ. Ìgbà tó ti jẹ́ pé tí wọ́n fẹ́ fún mi kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ déédéé tọ̀tọ̀, irú màálù wo ló fi sá? Aláwọ̀ ẹlẹ́yìn. Pẹ̀lú báyẹn àtọ̀ kò ní síjà. Ok, tó bá ń sọ pé àfikọ́ bàbá ọba gba tó bá ṣe kó ṣe, kí lẹ́yìn ọ̀sìn tẹ́ lọ sí ọlọ́pàá? Ẹ má máa lọ sí ọlọ́pàá, ìkọ́ ọlọ́pàá èèyàn jù, pàápàá láfíríkà yìí tí Nàìjíríà jọ kàn lọ. Bí ìgbà tí nǹkan ti fẹ́ pọ́jú, ọlọ́pàá wà á mú pọ́jú pọ̀. Ìwọ́n tó gbé kéèsì lọ́wọ́ kọ́ dúpẹ́ fún ọ, gbé ọjà wá fáwọn abẹ́ẹ̀gẹ́sẹ̀. So àtiwọ́ àtẹ̀tó gbé kéèsì wá tó gbé wá, ẹ̀ méjèèjì lẹ́ dáná. Tọ́ pé wọ́n kọ́kọ́ sanwó fún wa náà, wọ́n fẹ́ kẹ́ bá mú ẹnìkan àti mú wọn kò ní jáde àfikọ́ sanwó. So ní táwọn wà behind àyà àbàwọn tọ́lọ̀ ń bá ta, àbàwọn tọ́lọ̀ ń bá ta. Àwọn ọlọ́pàá mi wà lọ́sẹ̀ yẹ wọ́n wá sí sí àlórí sẹ́wọ̀n, wọ́n gbé ẹ̀kún jẹ, wọ́n bẹ̀rù jọ táwọn dùn wájú ọlọ́ tọ́lọ́ wọn kò fi wọ́n lé. Wa 'an malihi min ayna iktasaba wa fima anfaqa. Owó rẹ tó kójọ lé ayé, bó ló ti kójọ, iṣẹ́ wo ló ti tó kójọ, bó lọ́ náà láṣẹ. Bí nǹkan ti bàjẹ́ yìí, àwọn ọlọ́pàá kan wà tán dá wàláhì. Wọ́n ròyìn DPO nbì kan nílùú kan ní Kwara State mẹ́rin. Wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ sórí atẹ́gùn. Wọ́n á ní gbogbo èèyàn máa sọ tó bá mọ̀ nípa rẹ̀, ẹnìkan ò pé kó bàjẹ́ kó bù. Wọ́n ní tí gbogbo ọlọ́pàá Nàìjíríà bá rí bẹ́ẹ̀, orílẹ̀-èdè yóò dáa fún. Sincerity ọwọ́ àfọ̀nù sẹ́rẹ̀. Sẹ́wọ̀n kọ́pọ̀lọpọ̀ sẹ́ túláàsì ló gbé àwọn èèyàn wọ́. Nígbà tí wọ́n wá sẹ́kùn òrí sẹ́ tó náà fi lọ wọ̀, àwọn lè bá bẹ̀ jẹ́. Pẹ̀sẹ̀ tó yẹ pé láti ìgbà tí yóò ti dìde iṣẹ́ tó fẹ́ ṣe, tí wọ́n bá débẹ̀ wọ́n máa ṣe dà. Torí ẹ̀ tọ́ba wá ń gbé ẹ màálù tó gbé wá fún ọkọ̀ dé tó ṣe kínní ọlọ́sí tọlọ́pàá jẹ́njẹ́ ó yọ ó lè má rí màálù náà. Lọ́jọ́ ti dáa jù kó ṣe sùúrù. Tó bá ti sọ pé òun ò ní mi, tó bá wù ọkọ̀ gbà, tó bá wù ọkọ̀ gbà á, kó ṣe sùúrù kọ lọ. Isbir wa ma sabruka illa billah. Ṣe sùúrù, sùúrù rẹ torí Ọlọ́run. Gbogbo ìjà sábà ń jà láàyè kò ní tán, ọ̀dọ̀ Ọlọ́run yóò fi tán. Tẹ́ bá ti máa bẹ́ẹ̀, ẹ̀yin máa fa wàhálà pọ̀. Ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo ìjọ ti tán. Gbà torí kọ́ ọmọ bá lùz gbogbo ẹ̀. Eléyìí jẹba. Ṣùgbọ́n kò sí ẹranko tèmi ńlẹ̀, kò sí tiẹ̀ ńlẹ̀ tọ́tọ́kàtà ọ̀tọ́kàtà. Eléyìí jẹ́ àgbọ́yé olùmọ̀wá al-Imam Shafi'i kọ́lọ̀ wọn bá kọ́ bá kẹ́. Hadith tó tẹ̀lé lé, hadith Ibn Umar radiyallahu anhuma qala sami'tu Rasulullah sallallahu alaihi wa sallam yaqul, ó ní mo gbọ́ tí ànábì wa kí àti Ọlọ́run wa kọ́ wọn bá ti sọ pé idha tabaya'tum bil-'ayna, Tẹ́ ẹ bá dẹni tí ń rà tí ń tà fúnra ara, tẹ́ ẹ bá dẹni tí ń rà tí ń tà láàrin ara yín ní títà bójúbójú, tẹ́ bá dẹni tí ń tà tí ń rà lọ́wọ́ ara yín ní títà bójúbójú, owó dí gẹrẹwu. Bẹ́ẹ̀ sì máa túmọ̀ àyín náà, títà bójúbójú, owó dí gẹrẹwu. Wa akhadhtum adnab al-baqar, tẹ́ wá dẹni tí ń di màálù nírùmù, tẹ́ dẹni tí ń di irú màálù mu. Wa raditum biz-zar', tẹ́ wá yọ́nú sí àwọn èrè oko yín. Olùkọ́ ti fura sí ń ṣẹlẹ̀ ní káràkátà. Tẹ́ bá dẹni tí ń tà tí ń rà lọ́dọ̀ ara yín ní títà ìfowó di gẹrẹwu, tẹ́ǹdìrú màálù, èrè oko ẹ̀yọ́nù sí, yẹn ní kí tẹ́ bá dẹni tó sọ̀rẹ́ńdà tó tàlè fúnlẹ̀ ayé, tẹ́ gbàgbé Ọlọ́run. Ẹ̀ríkẹ́ ní ìsìn bí láì fẹ́ rí inú ní ìsìn náà, èèyàn mélòó ló ronú Ọlọ́run lónìí bí bẹ́ẹ̀ sì ń ronú owó? Ọ̀pọ̀lọpọ̀ kalkulétọ̀ ń bẹ lọ́wọ́ rẹ̀, ó sùn lọ, kalkulétọ̀ jábọ́ lọ́wọ́ rẹ̀. Owó tí o sì rí gan yóò tún máa tẹ̀ pé ẹ̀ dàgbà times yóò tún máa wọ 900. Irọ́ láti àdánwò lé ayé wàláì. Yóò ní máa ronú gbọ́ tó tẹ́kí tó bá kú yùn 9 kobo ní bọ̀wọ̀ sàrí wọ́n sì zero 900,000. Ó túmọ̀ sí pé ọmọ èèyàn wọn ò gbà fọlọ́n tó bẹ́ẹ̀ ti gbà fúnlẹ̀ ayé. Ṣé bá wo láìsí náà from A to Z rẹ̀, kí lẹ́yìn lé ìbówó náà, ìbówó náà. Ìwọ àtẹnitẹ́ jọjọ́ rẹ̀, kí lọ́pàá ẹ̀ pọ̀? Ìbá ẹ̀rọ kẹjọ lówó. Ìwọ àtẹnitẹ́ ń jà, kí lọ́ dájà lẹ̀? Ẹ̀ má dáhùn á, kí ló dájà lẹ̀? Nítorí ọlọ́ọ̀lẹ́ ṣe ń jà ní? Wàláì sọláì kìí ṣe tó rọ lọ. Ẹ̀rí pé torí tó bá rí pé tó ń bá rìn súnmọ́ òun ò rówó ẹ̀dọ̀ rẹ̀. Ó rìn súnmọ́ kò rówó máa kí ni kí láǹfààní rẹ̀ ni wọ́n kàn máa di àlásán. Kò sí hubbu fillah, kò sí bughdu fillah. Al-hubbu fil mal wal-bughdu fil mal. Ntọ́wọ́ àná ni ká nífẹ̀ẹ́ ara ẹni nítorí owó, ká túká nítorí owó. Táwọn èèyàn fálà fún owó ni. Tá lè yan pàtàkì, tá lè yan kàǹkà láwùjọ lónìí? Àwọn olówó ni, àwọn olówó ni. Pé a olùmọ̀ńlá ni, a kì í sẹ́ ní kí ni ó jókòó mbẹ́ o. Tó àmọ́ a bàbá bàbá owó ń bẹ lọ́dọ̀ bàbá bíi sẹ̀kẹ̀rẹ̀. A sẹ̀kẹ̀rẹ̀ báwo? Ṣé sẹ̀kẹ̀rẹ̀ wa pọ̀? Ìwọ́n kàn sí ilẹ̀ kẹ̀kẹ́ máa ra kíní kankan, owó wa ń bẹ lápò rẹ̀ bíi sẹ̀kẹ̀rẹ̀. Ẹ gbọ́rọ̀ eléyìí tashbihun maqlub. Wọ́n fi kẹ́tí ọ̀yẹ́, wọ́n fi wé sí pọ̀ yẹ, wọ́n torí ẹ̀ kò tó owó à wọ́n dàbí èèyàn jọba tí ò lówó, owó ò ní kàpù, ò ní kàpù. Wọ́n ní bàbá olóyè, bàbá olóyè kò ọwọ́ à ń gbé mọ́tò ládàá bọ̀ sẹ́yìn má ládàá ẹ̀ láyé jọ ládàá ẹ̀ tọ́ ẹ pé ó lè dákú lójijì. Wọ́n sọ pé kó kúkú má joyè kò bá sàn àwọn agáta àjòyè bá mọ́tò wo lè dákú bá. Ó túmọ̀ sí kó wó owó. Nísìnyí ẹ rí i pé èèyàn kan ní wọ́n ń dáko, ó tún sin ẹranko, ó tún ṣe káràkátà, yóò tún lọ́n ti bú òun lọ Dubai, láti bẹ̀ òun di Amsterdam, láti bẹ̀ òun tún fẹ́ lọ New York. Ha ha, ìwọ nìkan, ìwọ nìkan mùsùlùmí. A ní branch l'Abuja, a tún ní branch Suleja, a ní branch ní Mọ́kúwá, a ní branch ní Bídà, a tún wà ní Jos, a tún bẹ ń Kánò, kọ́dà Kaduna ká bẹ́ sí branch ibẹ̀ ni, Èkó à ń bẹ̀ ń bẹ̀. Ẹ bá dé Tòmátà ẹ bá wa, ẹ bá tó Sódì ẹ bá wa, ẹ bá dájúkúlẹ̀ ẹ bá wa. Àyìn nìkan Ad-dunya laysat laka wahdak. Ilé ayé ìṣèjì wa nìkan. Ilé epo ti pọ̀jù, ilé epo ti pọ̀jù, jama gbogbo agboolé wọn sọ ilé epo. Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ dákun ẹ má sọ bẹ́ẹ̀. Mo ní kí ló dé? Ó ní kò tí ì kárí ni. Èyí tó túmọ̀ sí pé táà ń bá ń sọ báwọn àníjọ́ kárí kọ́kárí sẹ́yìn tí mo kọ́kárí pé èmi ò tí ní ohun ò tí ní wàá èmi yá fi rẹ̀. Láì mùsíbà. Ní ìsìnkú ẹnìkan bá ti lówó tó ti lówó tó ti lówó tó bá tún fẹ́ tẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ọ́ pé ah business yẹn wà profitable, wọ́n wà yọ máa súnmọ́ ẹ̀yìn díẹ̀ díẹ̀, wọ́n wà profitable. Kódà gan tí yẹn bá bẹ̀rẹ̀ sí ṣe business yẹn, ah kódà yẹn lè jèrè 1 million lóṣù. Ẹ jọ ẹ̀yin ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ wo lẹ́ ń sọ náà ní mo rò pé tóró ń lówó tó lè kó sí, tó bá tó wá kó sí sẹ́yìn yóò tún gbẹ̀yìn dànù. Bẹ́yìn tẹ́ ẹ̀ lówó, mùsíbà lówó wà láì. Àwọn èèyàn ń wá ilé ayé kọjá ti sọ. A sì ti mà pé báńsẹ̀ ń wá àlè níjú dọ́là ń kọlọ. Ibi tó wá burú sí ni pé a lásìkò ma fún tọ́lọ̀ bí ibà ṣe lásìkò fún ilé ayé. Sẹ́mi àti sọ láti náà gan kọ́ tọkàn wa mẹ́ kò sí mẹ́. Náà fi ṣe rákà mẹ́rin mẹ́fà. Níbi tàṣàwùdù ẹlẹ́ẹ̀kejì yóò rò pé rákà méjì làwọn tẹ̀sẹ̀ yóò tún dìde Allahu akbar torí tìrò tí ń bá lọ ọ̀wọ́nú ẹ̀jẹ̀ rẹ̀. Mùsíbà tá a wà nù ẹ̀rí tó ṣẹlẹ̀ ní láyé Uthman radiyallahu anhu. Arákùnrin kan wọ́n bá sọ láti lọ náfìlà ní nínú oko rẹ̀, ó ní oko yìí, oko yìí ó bu àyà. Àsìkò tí wọ́n ń bá náfìlà lọ yẹn, ó ti dídí àsìkò tí dẹ̀bínù tó ti so dáadáa, tí gbogbo èso rẹ̀ ti rọ̀ dẹ̀dẹ̀ lọ́rùn gbogbo igi dẹ̀bínù kọ̀ọ̀kan. Tó ibi títí wọ́n ń bá náfìlà yẹn lọ, ẹyẹ àdàbà kankan fò dé orí igi dẹ̀bínù yẹn, òun sì ń bá sọ láti títí tí wọ́n á fò dórí igi dẹ̀bínù yẹn kọ́ amọ̀nà tí wọ́n gbà jáde níbi tí àwọn dẹ̀bínù yẹn pọ̀ jù, bí kéèyàn bọ́ sáàrin àwọn ńlọ́jọ́ ẹ̀yìn wọn wọ́nà tó fi jáde, wọ́nà tó fi jáde. Eléyìí wọ́n attract bàbá olówó yìí. Wọ́n á bá sọ láti wọ́n sáwọn bí ọmọ ra wọ ẹyẹ wọn, ọmọ bá sọ láti ọmọ wọ ẹyẹ wọn bá sọ. Inú rẹ̀ wọ́n á dùn pé èmi mọ ní dúkìá tó dá wàhálà lẹ́fẹ̀ẹ́ yẹ. Tó ìgbà tí wọ́n á dọ̀ ọkàn rẹ̀ padà sórí sọlá, ọba mọ ìrákà tó ń wà, ìrákà kínní ní àbẹ́kejì tó ṣe parí sọlá tẹ̀lé lọ́ba yára ọba dọ̀dọ̀ Uthman ibn Affan radiyallahu anhu, lọ́ba kó lọ́ba rò tó ṣẹlẹ̀, dúkìá mi ó kó àìrójú bá mi nù sọlá kò jẹ́ kí n rántí rákà wo mọ wà má, nítorí mú kó àìrójú bá mi bẹ́ẹ̀, mo ṣe tán láti fi ṣe sàrà fọlọ. Ẹ dákun, ẹ wò yàtọ̀ ká ìwọ sàrà bá nítorí pé àwọn gbogbo ọgbà wọn máa fọkàn wọn sí ọ̀dọ̀ ọlọ́ọ̀dọ́ máa ń sin lọ. Ẹ̀ẹ̀kan tọkàn ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mistakenly wípé dúkìá yẹn mọ́kàn rẹ̀ kó ń di tọ́lọ́n lóbìnrin ẹ́ẹ́ kò sóore nu kí dúkìá yọ̀ ṣẹ́kù lọ́dọ̀. Àmọ́ ọ̀dọ́ tó gbogbo ògbà lè ronú pa tọ́lọ́ tó bá ṣe sọ láti gbogbo ògbà lè ronú pa tọ́lọ́ tó wàá sọ pé kínní kan ó mọ ọkọ ìrojú kò tí ó ronú pa sọ láti torí ẹ̀ ó fi ṣe sàrà, àbí tó bá tún fi ra rẹ̀ ṣe sàrà, torí pé ìwé ronú pa tọ́lọ́ tẹ́lẹ̀ náà. Usman ti gbà, Imam Malik máa ti fi hàn Muwatta. Usman gbà, Usman bá ta, wọ́n ta ní 50,000 dinar, 50,000 dinar. Mo rò pé ẹ ń gbọ́, ẹ gbọ́ nọ́mbà yẹn. Èlò wọn láàánú tàbí yọ zakat? 20 dinar. 20 dinar ní gbogbo owó ní fata ìfi yọ zakat. Ẹ wá wo tó ló pa ìrójú bá wọn, ẹ wá dúró owó yun. Kìí ṣe ọ̀rọ̀ tírílíọ̀n tó bá jẹ́ náírà wa yìí, kìí ṣe ọ̀rọ̀ tírílíọ̀n, 50,000 dinar.
Torí ẹni wọ́n sì ń pè ní mazra'atul khamsin, mazra'atul khamsin, oko 50,000 dinar lẹ́nìkan fi ṣe sàrà fọlọ́. Torí kíni? Ó kó àìrojú bá mi, kò jẹ́ kí n fọkàn tẹ̀lé sọ láti mi tó. Ẹ̀yìn pé àwọn sàhábà kan bẹ́ẹ̀ má tẹ̀ lówó kọ́ gbá ẹ̀sìn lọ́wọ́. Ẹ mú olówó wá lónìí tó lówó tẹ̀sìn kú lọ́dọ̀ rẹ̀. Tẹ̀ bá rí mú ẹgbẹ́ bù. Torí pé tó bá ti ń pọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ ni wọ́n máa ń jìnnà sí tọ́lọ̀. Ìbọ̀rọ̀ Ọlọ́run lẹ́yìn gbọ́ ní olówó mélòó ló jókòó ní. Ìbáwọn àyọ̀ àná náà ní máa gbọ́rọ̀ lọ. Ǹgbà tí Hìrọ́kì tí ń bi Abu Sufyan àtẹ̀wọ̀n èèyàn rẹ̀ léèrè, ó ní ànábì tẹ ní ọjáde láàrin tí ń pera rẹ̀ lánàá jì. Ṣé àwọn olówó inú yín, àwọn abẹnugan yín ní máa tẹ̀lé ni àbáwọn aláìní? Ó láwọn aláìní ni. Ó ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run rí, àwọn èèyàn yẹpẹrẹ náà ní máa tẹ̀lé wọn. Torí alẹ́ jẹ́ yẹpẹrẹ láyé o, ṣùgbọ́n pẹ̀lú ògbọ́ Ọlọ́run orí ńlá ń bẹ fún àwọn ẹni táwọn yẹpẹrẹ láyé. Wọ́n láwọn ẹni tó pọ̀ jù nínú àwọn ọmọ àlùjánnà, àwọn náà làwọn aláìní láyé. Gbọ́dọ̀ olówó mi jọ wọ àlùjánnà, yọ wọ àlùjánnà lẹ́yìn ìgbà táwọn màsàkín bá ti wà ń pẹ̀sẹ̀ ti pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ tí wọ́n ti ń gbádùn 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 lọ́wọ́ wá dé. Àbá lọ́wọ́ máa mi túpẹ́túpẹ́ káàsì nǹkan tí ò ti tẹ́ pẹ́ ọ̀dà wọ́n gbọ́n gbogbo owó èmi yẹ́bẹ́yẹ́bẹ́ ní ẹ kíní kan kíní kan. Kò túmọ̀ sí pé tọ́ba lówó láyé kó sún náà, ọmọ gbádùn owó rẹ̀, àmọ́ ọmọ fipáyọ̀ lọ, ọmọ fipọ́n ọ̀rọ̀. Ọ̀rọ̀ sáà nàbí bá wa sọ bí ní agbára sallallahu alaihi wasallam. Tó bá ti jẹ́ pé ilé ayé lẹ gbálà, ilé ayé lẹ lé lálẹ́ yìí, ẹlòmíì ń lọ sí Onitsha lálẹ́ yìí. Ẹ̀wọ̀n kẹrin alẹ́ ọlọ́ọ̀ni sọ wa lọ́sùn, ẹni tó sọ wa lálẹ́. Tó báwo wá ni o tó wá ń lọ sóníjà lálẹ́? Onitsha igbó kan Onitsha á pẹ̀lú òǹlẹ̀ díẹ̀. O tó wá ń lọ bẹ̀ lálẹ́, wọ́n lọ ẹ̀yin ọmọ sọ pé ah ẹ̀bá jẹ́lẹ̀ ọmọ kékeré ah lọ́wọ́ èmi tó wọ́n retí ọkọ̀ ti kún, ọkàn rẹ̀ ó ti di torí owó yìí. Pẹ̀lú ògbó Ọlọ́run tó bá tún ti dó níta, wọ́n tún ní wọ́n ń pè ní Benin City, yóò tún gbàgbà sí ní láti bẹ̀ wọ́n tún lè ní kọ́ wá lómi ọjà ká ti dé. Ìdàkùn lórí kíni náà rí, lórí kíni náà owó yìí ò ní mú lọ síbi kan. Ànábì sallallahu alaihi wasallam tó bá jẹ́ pé ẹ̀ka jẹ́ lẹ́ ń bá ń jọ ń tà fúnra ara yín, tẹ̀ wọ́n á fowó di gẹrẹwu. Ẹ̀ka jẹ́ lẹ́ ń tà fúnra yín, ẹ̀ wọ́n á fowó di gẹrẹwu. Ẹ̀ẹ́dẹ́ni tó náà dìrù màlúù mù sẹ́wọ̀n bí ẹ̀ ṣe máa dìrù màlúù ńgbà màlúù bá pọ̀, ẹ wá gbàrú màlúù mù pé màlúù eléyìí jẹ, màlúù eléyìí jẹ, màlúù eléyìí jẹ. Màlúù náà ti bọ̀ sábà torí màlúù náà lè bínú, àmọ́ tí mo fún ọ ní olówó àwọn. Wa taraktumul jihad, tẹ́ wàá fi jihad sílẹ̀ ibi tá a lọ. Tó ẹ ti wá di onílé ayé, owó ti pọ̀, gbogbo ẹ kìíní kan ọ̀rọ̀ ẹ̀sìn kìíní kan ẹ̀dá kan fi lẹ́yìn ẹlẹ́yìn fi lẹ́yìn ẹlẹ́yìn. Jihad báwo táwa lọ kú gbogbo owó ìta la kójọ àbí òye wa tá la kójọ. Tọ́ sallallahu alaykum dulla, Ọlọ́run ọba dẹ àbùkù sí yín, yóò dẹ àbùkù sí yín. La yanzi'uhu hatta tarji'u ila dinikum, Ọlọ́run ní gbé àbùkù yẹn kó títí tẹ́ fi padà sí jẹ́sí. Ètò ìṣẹ̀lẹ̀ sí mùsùlùmí gbogbo àgbáńlá yìí lónìí. Owó ni gbogbo ẹ̀rí kẹlòmíì náà máa sọ pé à ń gbà tẹ́ sọ pé jihad ń bẹ, ẹ kéde rẹ̀. Àìmọye la ti gbọ́ kọ́nà lẹ̀ Lárúbáwá. Ẹ̀yin olùmọ̀ sọ pé jihad ń bẹ, jihad ń bẹ, ila mata nantazir, títí gbà ó láàmú rẹ. Ẹ̀yin náà lè sọ pé tá a bá ṣe jihad, tá a sì bẹ́ẹ̀ mi ara sọ̀rọ̀ pé a ṣe jihad pọ́ wánú àdé, èèyàn kú lórí ìjẹ́mùnáfíkì. Ńjọ́ wa ni jihad ó di? Tó bá ṣètì láwọn àyè púpọ̀ láyé yìí, tá a ti sọ láti tata sálámà tó wá dìde, tó wá sọ pé ayé náà Usikum wa nafsi bi taqwallah wa bil qiyami ila al-jihad fi sabilillah. Ee ò ní délé. Wọ́n palẹ̀ mọ́ ẹ̀ bí ẹ̀ pàtó dànù. Táwọn gbádùn tí gbogbo yẹn wọ́n sọ jihad. Ẹ́ àrọ ni o tó lójú. Àbí òye wa tó lójú tó lé. Tí wọ́n ti tẹ̀ kókó wọn ní tógun wá dé kọ́ wọ́n lọ́ọ́ bà lọ wọ́n palẹ̀ rẹ̀ mọ́. Nítorí pé àwọn òrí gba tó kọ́ lọ́wọ́ kọ́mọ́tì yọ jẹ wá láyé kọ́mọ́tò jẹ wá láyé kéya wàláhi wàláhi àwọn tí ń gbádùn bẹ láyé. Tọ́ téèyàn bọ̀ lọ́dọ̀ máa wò pé áá kùtùkùtù àbẹ̀yàn níbi tí ọwọ́ rẹ̀ ó ti pọ̀ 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 pọ̀. Kódà tọ́wọ́ ọkùnrin bá rí báyìí kó wàá lọ́wọ́ àwọn obìnrin ó rí. Láì láì lọ́wọ́. Téèyàn tún fẹ́ sọ̀rọ̀ tí ò ní lè sọ̀rọ̀ tí wọ́n náà náà ẹ wá sọ̀rọ̀ ká kọ́. Eléyìí wá sọ̀rọ̀ jihad kọ́. So eléyìí túmọ̀ sí wípé àwọn èèyàn ti total submission fúnlé ayé ni wọ́n ti. Lẹ́nu tí ń ronú pé ẹ̀sìn kan, jihad kan, kíní kankan. Ìwé ẹ̀ ló ti jẹ́ pé nítorí ṣẹlẹ̀ gan-an. By the time tí gbogbo mùsùlùmí wá sọ pé àwọn ò ṣe jihad kan, àwọn ò ṣe kíní kan, kò wá sẹ́ni tó yẹpẹrẹ tó mùsùlùmí láyé. Wàláhì sàláhì sẹ́ni tó yẹpẹrẹ tó mùsùlùmí láyé. Ẹ rí àwọn òyìnbó yẹn, ojú àwọn èèyàn kan tẹ́ pé wọn ò mọ̀ tó ká jẹ ká mú ká sì lọ sọ́dọ̀ obìnrin, ojú rẹ̀ wọ́n máa fi wo gbogbo mùsùlùmí láyé. Ẹ ní production kankan, kí lẹ̀ ń sè? Ebi consumers lẹ́yìn. So ẹ jẹ́ni tó ẹgbẹ́ tó máa ń sọ̀rọ̀ kankan tó mú lọ síwájú bọ́ mi èèyàn, wọ́n nídìí láti gbóhùn yín. Rẹ́ńtì èsè nǹkan kan kò lóhùn, bọ́ sọ̀rọ̀ kan kò ní í dún. So àti wá dèèyàn yẹpẹrẹ, àti dèèyàn yẹpẹrẹ, wọ́n kàn kó gbogbo akọni pé kí ni wọ́n já mọ́. Ẹ wá wò gbà táwọn mùsùlùmí ṣe jihad, la ilaha illallah. Tí wọ́n bá gbọ́ pé Muslim, ẹlòmíì ti yàgbé ara láwọn kékeré wọn, wọ́n ti yàgbé ara. Àwọn tá a là ní gbọ́ àní gbà tí wọ́n kó jáde. Ẹ gbọ́ ọba Rome bí kẹ́ máa bá olórí Amẹ́ríkà sọ̀rọ̀ ní lónìí. Tọ́ ní ìgbà tí ọba Fárísà, bí ìgbà tí kẹ́ máa bọ́ lórí Russia sọ̀rọ̀ ní lónìí, níbi tí ó jẹ́ pé àwọn lálágbára ayé ń gbà. Ìgbà tí àwọn sàhábà tí wọ́n gbógun lọ bẹ́, tí wọ́n gbé jihad lọ bá wọn bẹ̀yìn, wọ́n pè wọ́n sẹ́sìn Islam. Olórí Róòmù yẹn wá ń wo sàábégé èèyàn lẹ́ngẹ́lẹ́ngẹ́ báyìí ní ìsìn sọ̀rọ̀, wọ́n túmọ̀ ọ̀rọ̀ rẹ̀ ẹnu rẹ̀ ṣe tẹ́tẹ́tẹ́. Sẹ́mi pé yà gbédè èèyàn kan fẹ́ bá wo bí ṣe sọ tó wọ́n á túmọ̀ rẹ̀ mọ̀ pé tí ń sọ lẹ́sìn túmọ̀, bíkọ́ pé òun ṣe ń sọ ń sọ pẹ̀lú agbára, ń sì ń sọ pẹ̀lú ohun akin. Ìgbà tí wọ́n á túmọ̀ rẹ̀, wọ́n ní ká sọ fún yín pé kìí ṣe nǹkan sọ ló túmọ̀, torí pé ẹni tí ń sọ̀rọ̀ òun sọ tagbára tagbára. Tó ìwọ náà tó túmọ̀ rẹ̀, ọmọ túmọ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ ṣọ́ra. Tó bá tó kókó tá a pè yín sídi rẹ̀ ẹlẹ́ẹ̀ni ṣe ẹ sà. Ẹ máa wo bí òun náà ṣe ń sọ̀rọ̀ pé yẹ tó náà tó ẹ gbà tó eléyìí náà ẹ gbà ókè kí lá gbà. Wọ́n ní a ti kó àwọn èèyàn kan wá fún yín tó ṣe pé àwọn fẹ́ràn àti kú gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ràn àti ṣẹlẹ̀. Ẹ dákun, ẹ wo òwe òun ti lágbára jù. Laqad ataynakum biqawmin yuhibbuna al-mawta kama tuhibbuna al-haya. Àti kó àwọn èèyàn kan wá fún yín, àwọn fẹ́ kú gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn ò ṣe fẹ́ kú. Ókè, tani ò borí? Ẹni ó fẹ́ kú ó pàdé ẹni tí ò fẹ́ kú. Talẹ́rù pé ó borí? Ẹni tó fẹ́ kú ní ó borí wàláhì. Tọrọ òun àjàkú ni ẹ̀yin ó sì máa sá. Títí àwọn sàhábà fi borí gbogbo ogun wọ̀nyẹn nígbà yẹn, láìláì àlá àwọn mùsùlùmí ti àgbo.
Aago dábì máa mà àsìkò yìí. Torí pé ọ̀dọ́ mùsùlùmí ni civilization wà. Àwọn òyìnbó jí ni. Ẹni tí láti ka history. Wọ́n wá gbé aago ránṣẹ́ sí Charlemagne, ọba France nígbà yẹn. Balẹ̀ òtúlẹ̀ ó ṣe bí bọ́ǹbù. Ó túlẹ̀ tọ́tọ́tọ́ sápò láàfin. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ ṣàlàyé fún pé eléyìí nǹkan kan ní tí máa fàsìkò hàn yàn. Àbí òye ọ, tí máa fàsìkò hàn yàn. Ẹ̀wọ̀n kí ni ìjọba ń sọ̀rọ̀ ọ̀làjú, ẹ̀yin ó ti máa rò pé ọ̀dọ̀ òyìnbó ló ti bẹ̀rẹ̀. Nítorí ká lómi lọ sí sùkúù kò tún láǹfààní àti máa ti ń lọ láyé. Tẹ bá bi léèrè ń bo ní Makadisho nísìn, yóò máa wọlé ni ọ̀dà ń bo Makadisho wà mọ́ ń béèrè. Ẹ̀rí nǹkan sùkúù ò jẹ́ ronú. Ó sì ọmọ sùkúù ló sì ẹ̀kọ́ máa ronú jù. Makadisho ní Somali ń bẹ yẹn. Eléyìí túmọ̀ sí pé nígbà tí àwọn mùsùlùmí yẹn tí wọ́n ń rorí náà ní Ibn Khaldun ti parí ọ̀rọ̀. Ọlọ́lọ́ ń dalẹ̀ ayé rẹ̀ tí a bá ti ṣiṣẹ́ á lọ wájú. Ọlọ́lọ́ ń dalẹ̀ ayé fún mùsùlùmí àti káfíìn. Ó ti wá gbé àwọn ojú ọ̀nà téèyàn á máa tọ̀ láti dàgbàsókè, láti ní ìlọsíwájú sílẹ̀. Gbogbo ẹni tó bá tọ ojú ọ̀nà dáadáa, kò ní ó lọ síwájú, òní ó dàgbàsókè, kò bá jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ káfíìn. Kọ̀rọ̀kẹ́ rí nǹkan mẹ́rin. Ìgbà tí àwa tá à ń tọ ojú ọ̀nà ìdàgbàsókè ìlọsíwájú, àgàjù gbogbo èèyàn lọ. Ìgbà tó ìgbó wà ní ojú dúdú, ọ̀dọ̀ àwọn mùsùlùmí tí wọ́n wá civilization, gbogbo experimental work kíní kan tẹ́ máa ṣe sùkúù tó yẹ pé theory náà lẹ́yìn fi ń parí rẹ̀, ọ̀dọ̀ àwọn mùsùlùmí lọ́wọ́ àgbà yìí. Ìgbà táwọn òyìnbó tó já àwọn ìlú mùsùlùmí lógun, tí wọ́n jí àwọn àkọsílẹ̀ yẹn, tí wọ́n translate yẹ, làwọn náà tó di kí wọ́n ní lọ síwájú wọn bá tí wọ́n ní. Ṣebí chọ́ọ̀chì máa ń kọ̀ fún wa sáyẹ́nsì àti kìnnì kan, chọ́ọ̀chì ọ̀gbá wọlé. Èrò jẹjẹ nìkan kan dàrúdà tó ń kọ́kọ́ ronú pé ilé ayé rí bákan, orí rogodo, chọ́ọ̀chì sì ń sọ pọ́tẹ́pẹ́rẹ́, wọ́n lù wọ́n fẹ́ pa. Wọ́n ń kó chọ́ọ̀chì lẹ́nu. Ẹ̀ tó nígbà táwọn mùsùlùmí ti jẹ́ pé gbogbo experimental work gbogbo ẹ̀, kò sẹ́ni tó takò wọn, kò sẹ́ni tó rí pé Alukur'ani yóò máa jọ́ọ̀jì ẹ̀. Èsì pé máa fi sáyẹ́nsì yẹn jọ́ọ̀jì Alukur'ani. Lédè kúkúrú, àwa rí i pé ní táwọn mùsùlùmí ní náà translate kótó di pé àwọn náà tún tọ ojú ọ̀nà téèyàn fi ga, téèyàn fi lọ síwájú. Ẹ wò bí wọ́n ti ga tán lọ síwájú. Nígbà tí àwọn wá ń lọ síwájú, àwa wá fi ojú ọ̀nà téèyàn fi ga, téèyàn fi lọ síwájú sílẹ̀. Ẹ wo táwọn àmójútó ní ta yìnrìnyìnrìn ilé ayé ká lọ rà, àwọn òrónú káwò sí kankan. Kò ìdínú kò sì jẹ́ kí Ọlọ́run fi ìsàlábò kò wá lè máa sọ pé ṣebí mùsùlùmí ni ẹni tí ń sìn wọ́n lọ́n, ṣebí mùsùlùmí lẹni tó wà lójú ọ̀nà, kí ló dé tó wá gbé lọ síwájú kóyìnbó tó gbé fún mùsùlùmí? Àbí òye wa tó máa sọ fún àwọn ọ̀gbọ́n ni. Sẹ́yìn náà gbé gbèsè kíkẹ́ lọ wájú ọlọ́ọ̀ni, ẹ má lọ wájú. Ṣebí bíbí làwa wà ní ìsìn tá à ń tanra wá jẹ. Bẹ́ẹ̀ nìkan bá ń ṣe nǹkan kan ní Nàìjíríà ní ìsìn yóò ṣiṣẹ́? Kò ní ṣiṣẹ́ o. Kò ní ṣiṣẹ́, pàápàá science and technology kò ní ṣiṣẹ́. Mọ́tò lásán tó bá ṣe, wọ́n sọ pé no, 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 don't use it on our road. Kó láti abẹ́ ṣe bá torí tọ́lọ́? Ẹnìkan ṣe bàálù wọn láyé 1970 kìíní, 76 wá sí 79. Ẹni tí ń sọ lórí orílẹ̀-èdè gba ọba tuntun ní rárá, kò ní kò ẹ̀mí rẹ pàtàkì fún akọ ọmọ lọ jábọ́. Ó ní ẹjẹ́ ń jábọ́ kí n kú. Àìmọye yẹn lọ́sà kù níbi táwọn òyìnbó náà ti ń pàtó ṣe bàálù. Eléyìí ń bẹ mídíọ̀mù ní Mẹ̀dúkùrì ní ìsìn bí gbogbo ara wọn bá ti pọ̀ dàrú. Gbogbo tá a bá wá sí museum, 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 àwọn òbí lẹ́. Bí bá sọ fún yín pa àwọn kan tó ń para wọn lẹ́nu, tí wọ́n ní àwọn ọmọ tó wà ní engineering department ní university àtàwọn professor tí wọ́n wọ bàálù, tí bàálù wa ṣèṣe pọ̀ fẹ́ fò ń gbára gbóná, ń gbára gbóná, wọ́n á ní you are all welcome on board. À sì fi ń dá yín lójú pé bàálù yìí, alhamdulilayi, 100% it was made in Nigeria. Ẹ́ pé àwọn tó ti ṣe àwọn engineer, Department of Engineering, University kìnnìkan, kálukú máa gbé báàgì kan lọ mẹ́jẹ, bàálù yìí kọ́ ló gbé mi fò. Tó ti jẹ́ kí Nàìjíríà ti ṣe yọ ọjà. Pòfẹ́sọ̀ kan lọ́wọ́ àjọ gbére gbogbo ẹ̀ tó wà ní bàálù tó sájà rẹ̀.
Àwọn ìjọ wa máa pín, ìjọ máa pín tí ìjọ máa pín oúnjẹ fún wọn nù bàálù wa. Ẹ̀yin ọ̀sọ̀kalẹ̀ níta. Ó ní àpò yí àwọn tó ń sá lọ. Ó ní tó bá mọ fọ́múlà bàálù yìí. Ibi tí wọ́n máa gbé láéláé nìkan ní fò. Ó túmọ̀ sí pé àwọn kan tí wá yóò sì máa wà ojú kan náà. Torí di eléyìí báyìí, bóòlù àti abẹ́ lọ wájú. Ẹ mọ̀ pé lórí pé wọ́n ń ṣe experiment lórí nǹkan míì tó yìnbó ṣe fi ń jọ ẹ̀yìn lójú, ọlọ́lọ́mọ iye ẹ̀mí tó lọ sí, ọlọ́lọ́mọ iye dúkìá tó lọ sí. Ṣùgbọ́n at the end of the day, inú wọn ó dùn pé kìíní yìí ti tẹ́. Nǹkan míì tó ń tà fún wa, wọ́n bẹ under experimental work fọ́dún 5 kó tó di kí wọ́n kó jáde máa tà. Tàwọn sì rí kó pé àwọn. Torí de eléyìí báyìí, Ọlọ́run ọba ti ti ọ̀nà lọ síwájú fún kálukú. Ẹni tó bá tọ̀ ní ọ̀gá, kò bá jẹ́ káfíìn. Ẹni tí ó bá tọ̀ ojú kan náà ní ọwà, kò bá dára Mákà. Tòbó ti rí nu. Èyí tó wá ṣe pàtàkì níbi tó yẹ ká mọ̀ nínú fiqh, òun náà ní bay'ul 'ina. Bay'ul 'ina yẹn, òun náà ní kíkẹ́ ẹ ta irọ́ fúnra yín kẹ́ ẹ fowó di gẹrẹ o. Bí ṣe máa wáyé tí wọ́n sọ pé mo fẹ́ kọ́ tọ́jà yìí fún mi, ọ wá ní òun ta fún ọ ní 100,000, wọ́n wá rà 100,000 lórí pé ó sanwó lẹ́yìn oṣù 6, lẹ́yìn oṣù kan, lẹ́yìn ọ̀sẹ̀ kan, lẹ́yìn ìgbà kan, ọba rà láwọn. Ìgbà tí wọ́n wá rà bá wọn náà tún wá padà kọjú sẹ́ni tó tajà fún ọ, abẹ́ rà lọ́wọ́ padà. Àbí kò náà sọ pé díẹ̀ ń rà lọ́wọ́ rẹ̀. Gbàtọ́ kó ṣe kó wò lówó, wò lówó tó sàn ní, ó sì lè jẹ́ kó bùkátà owó délé ọ̀rà padà lọ́dọ̀ ẹni tó tajà fún wọn á rà padà lọ́dọ̀ rẹ̀. Èló ni wọ́n rà? 100,000. Ọ̀hún á ní òun rà padà lọ́dọ̀ rẹ̀ ní 8, 70, 60, 50 cash. Wọ́n wá pé ó pè mí, ó pè mí, wọ́n kúkú nídìí owó. Wọ́n wá ta ọjà 100,000 ní 70 àbí 80 àbí 90 àbí 95 gan, lórí pé ìwọ padà sanwó rẹ̀ fún o. Èló lọ́sàn fún 100. Àjẹ́ pé èló lọ yá, èló lọ san? Ọ̀yá 70 ó fi san 100. Wọ́n á fẹ́ ẹrù yẹn, wọ́n fi ṣe dírámà. Sọmọkẹ́yìn bá sọ pé rìbá bàbá wò jẹ́ máa bà ẹ máa bí kìkẹ́ tó máa sọ̀rọ̀. Bàjáàjì ló ń rà lọ́dọ̀ rẹ̀. Òun ra bàjáàjì 100,000 láwọn. Ó sì rí i pé òun nídìí owó, òun bá tó ta fún níbẹ̀ náà. Ìtàkùnláhà yóò bá gbọ́n mọ̀ yín. Níbẹ̀ náà ló ti ta padà. Ọwọ́ àgbà 70,000 sọ́wọ́. Ibi tó ti gba bàjáàjì náà ló gbé kalẹ̀ sí. Lórí pé ìwọ padà sú 100,000 ó tù sàn. Báwo wá ní tó bá pọ̀ lọ bá bàbá yẹn? Wọ́n sọ pé mo fẹ́ yáwó, wọn á ní à lè yọ olówó láì gbélé o. Èló lẹ́gbà? 30% ni o. Ok, tó o bá fi lè yá 70,000, 100 lọ. Ọ̀sẹ̀ lọ, ẹ bá ń kó jáde. Kí ni ìyàtọ̀ rẹ̀ pẹ̀lú bàjáde láta fún ọ 100,000, àwọn àrà padà lọ́dọ̀ rẹ ní 70,000 lórí pé ló lọ́sàn fáwa. Eléyìí ni wọ́n ń pè ní bay'ul 'ayna. Kẹ́ ẹ tarọ́ fúnra yín, kẹ́ ẹ wá fi owó fi dí gẹrẹwu. Owó dáńtọ́ yẹn kẹ́ wọ́n ta fún iye báyìí, mí náà ra iye báyìí, ó ti rà á tiẹ̀, kàkà kọ́ máa gbé lọ, ó tún wá tún tà fóun lówó tó kéré sí iye tó tà fún. Haram. Síbẹ̀ tí wọ́n bó ti wọ́n nù rí bàbá yìí ẹ̀ torí pé wọ́n kàn fọjà fi dí gẹrẹwu ni. Ẹni tó ṣẹlẹ̀ lódodo ó ní pé wọ́n yá 100,000, àwọn yá 70,000 lórí pé wọ́n fi san 100. Wọ́n rò pé yé wa, haram lè ìlànà òfin. Irú rẹ̀ sì ń ṣẹlẹ̀ nínú ilé ayé wa yìí. Torí tí ìsìn bá ṣẹlẹ̀ ẹ̀ níbi tí sẹ̀rí ọ̀sán bá rẹ̀. Eléyìí nínú fiqh láyè wọ́n yìí pè ní bay'ul 'ayna, wọ́n máa ń pè ní at-tawarruq. At-tawarruq ìyẹn ni pé owó lèmi ní, mọ̀kàn fẹ́ rò dígẹrẹ wo owó ni mo need, I need cash. Akànfẹ́ rò yẹn àfi ṣe dírámà. Àmọ́ tó bá wà bọ̀ tó sọ pé yá mi ní 70 tó ló fi 100, sẹ́wọ̀n káwọn kòkò háwù àwọn òrìṣẹ́tì kálukó ti sọ haram rìbá nìyẹn, ẹ kíni kankan ànábi ti kọ̀ fún wa láti bí owó ká gbélé lórí ẹ̀. Àmì lẹ́yìn ní ìsìn bàjáde la ta fúnra wa, ilé la ta fúnra wa, aṣọ lọ́ra o, ó sì tún lòun fẹ́ ta padà, tó a sì tún ra padà lọ́dọ̀ rẹ̀. Kí ló á burú? Ó burú kọjá sísọ, haram. Kí ló dé ńgbà tí ẹ̀yin rí pé ń bùkátà owó sì fẹ́ ta padà? Kí ló dé tẹ̀yìn ọ̀rá ní 110? Kí ló dé tẹ̀yìn ọ̀rá 100 tẹ̀ ta fún? Táwọn kọ̀kọ̀ háwọn náà ti káàdì. Ìyẹn ni pé ìwọ tún ra padà lọ́dọ̀ rẹ̀ ní 110, kò sí wàhálà, wàá kó 110 fún. Sẹ́mi pé mẹ́ta ní sọ pé orí rẹ̀ ò pé, wọ́n á tún ra ọjà ara rẹ̀, ọjà tó tún ní gbàgbà, wọ́n ta 100, tó wá ra 110, kí ló ń ṣe é? Eléyìí ọ̀sẹ̀lẹ̀. Ó sì tún ní 100 náà mọ́ra padà ká kí ni sẹ́yìn bàbá tó sì pé bàbá abẹ́ ti pè kó wọ́n ní nǹkan tó ti wọ́n ni. Sẹ́mi pé al-bay'ani bil-khiyari ma lam yatafarraqa, àyè wà kan láti pé ntàmá àbúrò sọ pé mọ́ra bó bá tẹ̀ tí wọ́n jù bẹ́ẹ̀ lọ, ìgbà tẹ̀ tí túká. Kí ló dé tó fi jẹ́ pé owó tí ò tó ni wọ́n rà padà? Ibi tá a ti mú yín lọ, rìbá lẹ̀ ńdọ́gbọ́n àtàkùrà ẹ̀ńdọ́gbọ́n yára yín lówó èlé, ṣùgbọ́n ẹ̀kọ́jà yẹn fi ṣe kí ni bójúbójú. Adépélé ìkọ̀tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà. Wọ́n ní kò sí tó burú o, kọ́ ọ̀rọ̀ nǹkan 100,000 lápèjù, kó o sì gbé kó mẹ́, torí pé wọ́n nídìí owó, ó ti jẹ́ gbèsè 100,000, kọ́ wa lọ ta nǹkan ní 10,000 torí pé ó nídìí owó, kò sí tó burú mẹ́. Àmọ́ fẹ́ lómi yàtọ̀ sí ẹni tó ta fún. Kọ́ lọ ta ní 90, kọ́ ta ní 95, kó o tiẹ̀ rí ta ní 200. Àmọ́ tó bá ti dé sí iye tó ọ̀rá hàn, kò gbọ́dọ̀ jẹ́ pé ẹni tó ta fún ọ náà ni ó ṣe kí ni ni ó tún ra. Kò sì gbọ́dọ̀ jẹ́ pé ẹni tó ní connection pẹ̀lú ẹ̀ ní ọ̀rà, torí ká má bàa ṣubú sínú pé a ti ṣe ntí ṣe rìbá. Tẹ́lẹ̀ ìjẹ́ njọ́ ń pè ní bay'ul 'ina, tó ń pè ní kíni láyé sìn at-tawarruq. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka.